Wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá járelé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀rọ Yorùbá wọn sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá járelé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àṣewọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́tà bá ń lọ 37 dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá járelé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́kùn.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ dasọ ìyàbò rẹ̀ sàn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí. Ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́. Mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, ọ̀kan ní wá sí. Mo ti kọ́ lélẹ̀ mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lélẹ̀lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká máa kíra wa kú dédé àkókò yìí ibikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí. A kú sinmi òní, ìsinmi aláyọ̀, ìsinmi ìdùnnú fún gbogbo wa. Bákan náà la kó ìmúra iṣẹ́ tọ̀la. Ọlọ́run ó jẹ́ ká jí láyọ̀ àtàláfíà sí ẹnu iṣẹ́ wa, sí okòwò wa, lágbára Ọlọ́run ní ọ̀la òde yìí. Àkàndá, mo ní ká sọ̀rọ̀ díẹ̀ nípa ìgbéyàwó aláyọ̀ tó wáyé láàrin kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó àti ọmọbabìnrin ti Àdóbáyérò àná, Emir tìlú Kánò àná, àbí tìjẹta ni, torí granddaughter ni sí Àdóbáyérò tó kú.
Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Akí kábíyèsí ọba Adéwálé Àkànbí pé ẹ kú oríire ti ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé, ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé o, ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé tó lọ tọrọ pure water ní lọ́wọ́ bá ṣe lọ o. Nígbà ara gabo ẹ̀ máa ṣe complain o. Now, ìyàwó tuntun tí kábíyèsí Olúwo ṣẹ̀ṣẹ̀ gbé, irú obìnrin wo ni? Ọmọ ọdún 27, òun náà ni arábìnrin yẹn, Firdaus Abdullahi. Kábíyèsí ní inú àwọn dùn torí wípé àkọ́kọ́, orúkọ tí arábìnrin ọ̀hún ń jẹ́ orúkọ àlìjánà ni. Fine. Nínú àpilẹ̀kọ tí kábíyèsí kọ, bàbá ní, "We belong together and it starts now with my soulmate that I finally found." Kábíyèsí ní àwọn rí egungun àwọn olùtùnú àwọn, alájọsọ àwọn, alájọgbépọ̀ àwọn, ẹni tí inú àwọn dùn sí tí àwọn fẹ́ bá gbé kalẹ̀. Ọ̀pọ̀ ìbéèrè ń bẹ tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìbéèrè ọ̀hún, ẹ jẹ́ ká wo bí ìgbéyàwó yẹn ṣe lọ díẹ̀. Àwọn èèyàn pàtàkì pàtàkì ó yẹ kẹ́ trust ló máa wà níbi ìgbéyàwó ọ̀hún.
Aṣojú láti ìjọba àpapọ̀, aṣojú láti ọ̀dọ̀ Emir Kano, Alhaji Aminu Bayero, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn pàtàkì pàtàkì lọ láti ìlú Òwò láti lọ sojú Olúwo. Ṣe mọ̀ wípé orí adé kò sí fi sán gbàgede? Gẹ́gẹ́ bí ọba, kábíyèsí ò ní ẹ̀tọ́ láti lọ rèé múyàwó wá níbi tí wọ́n fẹ́ yàwó sí. Ilé làpótí jókòó dèdè ni àyí bí gẹ́rẹ́gẹ́ là bá gbà. Ṣùgbọ́n àwọn èèyàn kan ni yóò lọ mú olórí wá sínú ààfin níbi tí ọkọ rẹ̀ ó ti mọ garùn wò. Yorùbá ní ẹni tá à ń gbéyàwó bọ̀ á bá kì í garùn. Yorùbá fọ́ ni àwọn náà ló tún ní aránmọlájò ní wọ̀nà kankan. Ibi ń pa yín, ẹ wá pọ̀ ọmọ yín kékeré pé wá lọ dákà wá níbẹ̀ yẹn. Ẹ sì mọyé ìṣẹ́jú tó yẹ kó fi rìn débẹ̀, at least láàrin ìṣẹ́jú 5. Bí ọ̀bá bèrò ń bẹ̀, kọ́ yẹ kó lò ju ìṣẹ́jú 5 mi lọ ń bẹ̀, 10 minutes. Ọmọ tí wá ń pé 20 minutes, 30 minutes gbà lẹ́nu káròdò kásùn kí ni kára lé ó mu lẹ́nu bí síbẹ̀ ń ló ti yá ń pẹ́ débẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kábíyèsí sì máa wà yígà lánàá, ọjọ́ 19 oṣù kẹta ọdún 2022. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn lọ láti ìlú Ìwó. Ẹni tó lọ sójú kábíyèsí àmọ́ pé ní Ismail Kúdáìsí, ó ní babalájé ìlú Ìwó, òun lọ́jà sójú kábíyèsí ọba Adéwálé Àkànbí ń bẹ̀. Mahmood Sani, òun ní ó jẹ́ aṣojú ti ẹ̀ka tàwọn ìyàwó. So Alhaji Kudaisi Ismail ní ó sanwó orí ìyàwó lọ́hùn, the sum of ₦1 million. Òun náà lówó orí ìyàwó kọ́pọ̀ jù láàrin ìgbéyàwó ọmọ ọba sí ọba. Ṣùgbọ́n tẹ̀ bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ní lẹ́tà kan surface lórí ẹ̀rọ ayélujára pé Olúwo solicit fún ìrànlọ́wọ́ owó látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, especially gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gbóyèga Isiaka Oyètọ́lá. Kábíyèsí ní àwọn ní royal wedding lójú ọ̀nà tí yóò sì gbọ́n àwọn lówó, tí yóò ná àwọn lówó. So àwọn ń fẹ́ ìrànlọ́wọ́ owó bíi ₦20 million látọ̀dọ̀ ìjọba. Bẹ́ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ ìjọba jáde, wọ́n debunk ẹ̀ pé irọ́ o, àhesọ ìròyìn ni o, kì í sòótọ́, kò sóòótọ́ nǹkan nù ẹ̀ o. Palace kábíyèsí Olúwo náà jáde pé àhesọ ìròyìn pátápátá gbáà ni, kò sóòótọ́ kankan nù ẹ̀. Ṣùgbọ́n àwa sọ wípé kì í ṣàhesọ, òótọ́ pọ́nbélé ni. Ṣùgbọ́n torí pé wọn mọ̀ wípé yóò lu jáde, tọ́dẹ̀ ti lu jáde yẹn, òun náà ni kálukú ṣe ń debunk ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Bí tá a fẹ́ lọ ní ìgbéyàwó tó ti wáyé already láàrin ìpínlẹ̀ méjì, láàrin ẹ̀yà méjì, ẹ̀yà Haúsá Fúlàní àti ẹ̀yà Yorùbá. Oríṣiríṣi ìbéèrè ló yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Mo máa fi bí wedding yẹn ṣe lọ lọ́hùn àti bó ṣe lọ níbí, máa fi méjèèjì hàn yín. Now, 27 years níyàwó, kì í sọmọ kékeré ní obìnrin láti lọlé ọkọ. No, tó bá jẹ́ ọ̀dọ́ wa ń bí ni, irú obìnrin ọmọ 27 years yóò ti ní ìrírí lóríṣiríṣi. Ẹ jẹ́ àgbà wípé ọmọ olówó ni, ó nígbé ayé tiẹ̀ lọ́tọ̀. Ṣùgbọ́n kí ló prompt kábíyèsí láti lọ fẹ́ ẹ̀yà míì tí ò gbédè wa, tí ò mọ àṣà wa? Àbí nígbà tí wọ́n jọ ń lọ lójú ọ̀nà, kábíyèsí ti yára kọ́ olórí wa tuntun ní èdè àti àṣà Yorùbá, wíwá ń jẹ Yorùbá, ìṣesí Yorùbá? Gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe wo arábìnrin yẹn, ǹjẹ́ ó ní charisma láti manage àwọn ìyá wa nílẹ̀ Yorùbá? Now, ẹja tún béèrè béèrè míì.
Wípé ibo ni kábíyèsí àti olórí tuntun ti pàdé? Oṣù mélòó, ọdún mélòó òun náà ni courtship wọn gbà? Báwo ni wọ́n ṣe ń ríra wọn? Because gẹ́gẹ́ bí nǹkan tí kábíyèsí sọ wípé different ladies ni wọ́n ń send message sí àwọn lórí Instagram and other social media platforms, tí wọ́n sọ pé àwọn fẹ́ jẹ́ olórí, àwọn fẹ́ fẹ́ kábíyèsí, ṣùgbọ́n ẹni tí àwọn bá fẹ́, ó gbọ́dọ̀ ní àwọn certain qualities. Kábíyèsí sọ̀rọ̀ tó dáa. Àkọ́kọ́, wọ́n ní ó gbọ́dọ̀ fẹ́ràn ìlú àwọn. Ìkejì, ó gbọ́dọ̀ fẹ́ràn àwọn èèyàn ìlú àwọn. Wọn ò sọ wípé ó gbọ́dọ̀ jẹ́ni tí yóò gbé èdè àti àṣà Yorùbá lárugẹ tàbí yóò fi ẹsẹ̀ èdè àti àṣà Yorùbá múlẹ̀ dandan. As far as I'm concerned, ẹ̀yin ará ìlú Ìwó, ẹ kú àmójúbà. Mo láǹfààní àti sọ wípé èdè àti àṣà Yorùbá ti ń parun, yóò parun nílẹ̀ Ìwó. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i. Ọmọdé ni kábíyèsí. Àdúrà wa àti ẹ̀bẹ̀ sí Ọlọ́run ni pé tí wọ́n bá lo gba ọdún lórí àpèrè àwọn baba ńlá wọn, iní ni. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan wà tí kábíyèsí ń gbé tàbí tí wọ́n ti gbé tó ṣeé ṣe ká má rí traces àṣà Yorùbá nílẹ̀ Ìwó mọ́ táyé ò fi parẹ́. Kábíyèsí ń portray ìlú Ìwó gẹ́gẹ́ bí ìlú ẹlẹ́sìn kan, which is not. Níwò lónìí, ilé ìwé kan bẹ tó popularize Ìwó, Bowen University, iléèwé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni. Kábíyèsí ò sì ṣe wípé oríṣiríṣi ẹ̀sìn ló wà nílẹ̀ Ìwó tí ìṣẹ̀ṣe wọn ti condemn ẹ̀ pátápátá. Ọba Olúwo ti condemn ẹ̀, kò fẹ́ rí traces ẹ̀ mọ́. Ó fẹ́ jẹ́ kó hàn sí àwọn ará òkè ọya àti àwọn orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè ẹlẹ́sìn mùsùlùmí wípé àwọn ń gbé ẹ̀sìn mùsùlùmí lárugẹ lọ́dọ̀ tàwọn. Now, tẹ́ bá ní ká béèrè lọ́wọ́ ara wa, kí ni factor, kí ni ìdí pàtàkì tó mú kábíyèsí lọ fẹ́ mọ níbẹ̀ yẹn? Nígbà tá à ń sọ wípé ok, àwọn èèyàn yìí wọ́n fẹ́ràn jẹ́kó, àwọn èèyàn yìí wọ́n ń ṣe kinní kan, àwọn èèyàn wọ́n ń dá wa lọ́nà, àwọn èèyàn wọ́n ń gba ransom and so on and so forth. Time yẹn ni kábíyèsí ń jẹ́ ká mọ̀ wípé àwọn nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà wọ̀nyí. Mọ̀ ń bọ̀.
Hallelujah, yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Mo ti gbé gbégbégbégbé Ọlọ́run mi gágágágágágá. Mo ti fó gógógógó fọlọ́run lókè kékékékéké. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá. Níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà náà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Hallelujah, yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ mọ̀ orí Ọlọ́run. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Well, kó tó di pé mo tiẹ̀ tó wá sọ̀rọ̀ nípa àwọn ìdí tí kábíyèsí fi rèé fẹ́ mọ́ ń bẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wo bí ìgbéyàwó yẹn ṣe lọ, yálà lọ́dọ̀ wọn tàbí lọ́dọ̀ wa ń bè é. Nígbà tí wọ́n padà délé, ìjòyè ńlá ló mú Firdaus wá sí ilẹ̀ Ìwó, ó ní àṣà tàwọn báwọn tí máa ń ṣe lọ́dọ̀ tàwọn nìyẹn. Àwọn làwọn máa ń mú ọmọ tàwọn relé ọkọ, falé ọkọ ẹ̀ lọ́wọ́ bá a délé ọkọ. Ọmọọba kò kí ń dá nìkan rájò. Arábìnrin ń bọ̀, wọ́n fi ìránṣẹ́ tì í tí ọmọ bá a gbé gbágbágbọ̀n nílé ọkọ. Ìyẹn kọ́ ni news, ìyẹn kọ́ ni bàríà. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wo gbígbéyàwó ọ̀hún ṣe lọ lọ́dọ̀ wọn. Number one, kí ó tó di àná ní a lè sọ pé òru jẹta mọ́jú àná, wọ́n ṣe reception kan strictly for ladies. Wọ́n ṣe yẹn nínú palace Emir Kano láti sàmì ayẹyẹ pé ọ̀rẹ́ wa ń relé ọkọ. Tá bá wojú ọmọbìnrin ọ̀hún, arẹwà ni ní tòótọ́. Yorùbá sì ní ojú ìrí náà sọ kọ́ mọ́ pa ojú kìí arẹwà kọ́ mọ́ kì í. Ẹjá wo bó ṣe lọ lọ́dọ̀ wọn díẹ̀ kékeré náà ní fún yín.
Ana gaishe-gaishe cikin girmamawa, cikin ƙauna, cikin soyayya ga iyayen amarya nan. Wa za a damƙawa? Who is going to? Okay, to a miƙa ta da hannun dama, ranku ya daɗe. Inshallah. Bismillah. Muna addu'a, muna roƙon Allah yadda aka damƙa amanan nan da bismillah, Allah Ubangiji ya sa su rayu cikin hamdala, a rayu cikin hamdala, ai ta gode wa Allah da zuri'a ɗaya ba mai albarka. Kai, addu'a ake yi, shiru, ana ta alƙawari. Ta zama, ta zama, ta zama, ta bata zama ba ne? Aho. Ta zama, ta zama, ta zama, ta zama matar sarki, ta zama ɗauko riga. Kai, ƙawayen amarya, ba za ku tafe mana ba ne? DJ, a je gida. Eh, a je gida. Kai, ko shi na fitan nan ma duk waƙa mai daɗi kana sakar mana ita. Kai! Eh, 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 eh. Ẹ ṣé o. To our new olórí, olórí. Ẹ ṣé o.
Very beautiful and colourful wedding, but ajá ìbò dá ní tòótọ́ àti sọdẹ rẹ̀ ńkọ́. Ntọ́sẹ̀lẹ̀ sí Channel Chin, ìyàwó àkọ́kọ́, ọmọ Jamaica tí wọ́n bí sí Canada, tí kábíyèsí fẹ́, tí wọ́n jọ pín gàárì, arẹwà obìnrin lòun náà. Kábíyèsí dẹ̀ ti promise wa wípé ìyàwó tí ń bọ̀ yìí, àwọn ò tó gbádélé lórí.
بسم الله الرحمن الرحيم، وصلى الله على سيدنا محمد وإمام المرسلين.
وعلى آله وصحبه ومن والاه. الحمد لله الذي فضلنا على كثيرا من عباده المؤمنين.
الحمد لله.
I am Dandarman Kano. You know what is meant by Dandarman?
No.
Eh?
No.
The melter.
Oh.
The mechanic war fighter who developed the space, who make the handcraft of all the peers of war. I am the Dandarman Kano, Prince Bello Ado Bayero. I am representing His Majesty, my Emir, Alhaji Aminu Ado Bayero. According to our tradition, this is the tradition of Muhammad sallallahu alaihi wasallam. He happened to take all his daughters to their own husband house by himself. So for that action, our royal house has inherited over the years, taking the emirs, taking their own daughters to their husband's house.
Allahu Akbar.
The Emir of Kano has asked me to greet Kabiyesi and also has asked me to greet the chiefs, the high priest chief of Iwo Kingdom, and also to send his best regard and best wishes to the people of Iwo. Over the years, Yoruba people have been dwelling in Kano Kingdom. Over 200 years, they came to Kano in trading, selling slaves or buying slaves. And they are called Ayagi because they come with a sign of marks on their face. You know that this is a Yoruba. So the kings of Kano, because of their good relationship, has given them a quarter in Kano called Unguwar Ayagi. But now, over the years ago, since over the decades, now Ayagi people has been turned. There is no marks. They have become Hausa. The Hausa people had married Yoruba, and Yoruba have married Hausa. Even now, we still have Sarki Yoruba in Kano. Our father, the late Emir of Kano, Alhaji Ado Bayero, had married a woman from Ilorin, who today has two sons, two emirs who have become emirs, one emir of Kano and emir of Bichi. So even one of the entourage that has accompanied Hajia Mariam, son of Sulu Gambari Kano, is here with us. She has been appointed from the royal house to come and stay with Firdaus. I am glad to introduce to Kabiyesi a flower from Kano, a gold, a diamond seed to your home, to your house, to your kingdom. Firdaus is Al-Jannah. God has blessed you with our princess who we want you to adore and embrace her as your wife, as your daughter, as your sister. This is a great happiness to us and to the family of Emir, late Emir of Kano, Alhaji Ado Bayero, and to the kingdom of Kano. We are brothers in Islam. Everybody know Muhammad sallallahu alaihi wasallam says a Muslim is a brother to his fellow Muslim. So we are brothers, but today God has blessed us to come nearer and closer. We are more of a brother. We have become family. So, Kingdom of Kano and Kingdom of Iwo are now
Ara ó máa jẹ́, a ò ní fàìsàn lògbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn lògbà. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ dá wà láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa mú, tọ́ ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yìí ni lórí ọ̀rọ̀ arthritis yìí yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement ti àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. Tó tẹ́ bá ti ń rí irú àwọn àmì, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Já kíra wa pé ẹ káàbọ̀ padà. Now, ẹ ti rí gbégbé lẹ́yàwó yẹn ṣe bó ṣe lọ níwọ̀nba. Ẹni tí ó wá sojú wọn láti ìpínlẹ̀ Kánò, láti ìlú Kánò, ó jẹ́ kí àwọn ìlú Ìwó mọ̀ wípé àwọn ti di ara kan, àti Ìwó àti Kánò. Kò sí ní tó bàdì nínú ẹ̀, ṣùgbọ́n nínú àwàdà, òótọ́ ọ̀rọ̀ a máa jáde. Ó pe gbólóhùn kan, ó ní, "A Muslim is a brother to a fellow Muslim." So kò sọ wípé a di ara kan, pé ẹ̀yà méjèèjì di ara kan. No, àwọn di ara kan torí ẹ̀sìn tó pa wọn pọ̀. Mi ò wá sọ̀rọ̀ ẹ̀sìn níbí o, mò ń mú point jáde ni. Christian ni mí. Tẹ́ bá bi mí léèrè, mo fẹ́ lè sọ fún ọ pé mo fẹ́ràn Islam ju Christianity lọ. Ìdí tí mo fi fẹ́ràn Islam ju Christianity lọ òun ni wípé ó ní ojú ọ̀nà kan ṣoṣo tí wọ́n ń gbà á sìn, that is kírun lẹ́ẹ̀márùn-ún lójúmọ́. Ọ̀nà kan ṣoṣo tí wọ́n fi ń pèrun ní Nàìjíríà náà fi ń pè ní Iraq, náà fi ń pè ní Egypt, náà fi ń pè Saudi Arabia, náà fi ń pè lamẹ́ríkà àti káàkiri àgbáyé. Doctrine ti Christianity ló pín yẹlẹyẹlẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni mo wá sọ. N tí mo wá sọ ni pé dọ́símì wípé kò wá sí arẹwà kankan mọ́ nílẹ̀ Yorùbá tọ́jú ọmọ Yorùbá tí kábíyèsí lè fẹ́. Dọ́símì wípé kábíyèsí ò rí ọmọ ọba obìnrin nílẹ̀ Yorùbá tó wù wọ́n, ká sọ pé ilé ọlá ni wọ́n fẹ́ lọ. Kí ló wá fà á tí kábíyèsí fi rìn jìnnà? Kí nìdí tí wọ́n fi faranu àwọn ti Kánò lọ́jọ́ pípẹ́ sẹ́yìn, tán fi faranu àwọn ará òkè ọya lọ́jọ́ pípẹ́ sẹ́yìn? Kí nìdí tí wọ́n fi ń defend àwọn ará òkè ọya lọ́jọ́ pípẹ́ sẹ́yìn? I am gladly to tell you, whether you take it or you leave it, whether you believe me or not, ò ní pé kábíyèsí Olúwo tilẹ̀ wò, wọ́n ń fẹ́ connection. Connection àwọn èèyàn tó wà níjọba nìkan kọ́ o. Wọ́n mọ àwọn èèyàn pàtàkì pàtàkì, wọ́n súnmọ́ àwọn ọba aládé tọ́pọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ connection láti ọ̀dọ̀ àwọn ará òkè ọya sí àwọn orílẹ̀-èdè tọ́jú orílẹ̀-èdè Islam like Saudi Arabia and so on and so forth, because wọ́n gbọ́, wọ́n mọ̀, wọ́n ṣèwádìí páwọn orílẹ̀-èdè yìí máa ń fún ẹni tí bá ń gbé Islam lárugẹ tàbí tó lè gbalẹ̀ fún Islam, wọ́n máa ń fún wọn lówó rọ̀gùnrọ̀gùn. Àwọn ará òkè ọya ń gba ṣíà tiwọn látọdún tó pẹ́. Kábíyèsí ọba Olúwo ní interest nínú ẹ̀. So connection yẹn ló fà á ní 2018 tẹ́ fi rí kábíyèsí tí wọ́n wé láwàní, tí wọ́n ní àwọn ti di emir látòní lọ, kẹ́nìkankan mọ̀ pé àwọn lọ́ba aládé mọ́, tí gbogbo wa fi fọ́n tá a fi pariwo nígbà náà nǹkan kan kí kábíyèsí ó tó sí láwàní sọnù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n prove fún alẹ́yìn ẹ̀. Ẹni tí ọba mọ̀ kí ìwọ ò lè fi jọba and so on and so forth. Now, ìgbà tíyàn ò work, sùnmọ̀mí àwọn ará òkè ọya kápẹ́ wọ́n bẹ́ẹ̀, ìjínigbé ó ń pọ̀ sí bí wọ́n ṣe ń pààyàn, dẹ́mi èèyàn légbodò, fipá báyàn lòpọ̀, fẹ́ràn jẹ́ kó ó ń pọ̀ sí. Gbogbo ọmọ Yorùbá wá ń pé ó tó gẹ́, ọmọ Léfì alùbàtà kan kì í dárin, ẹ máa lọ lékìlì ọ̀fẹ́. Ọba Olúwo nìkan lọ́ba tó jáde wípé àwọn fẹ́ 10 million Fúlàní nínú ilẹ̀ Ìwó, because tí wọ́n bá dẹ̀ ti dé o, kí wọ́n wá gba identity card. Ẹni tó bá fẹ́ sin ẹran, kí wọ́n máa bọ̀ nílẹ̀ Ìwó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà náà ni kábíyèsí lọ sí gàá àwọn Fúlàní pé kí ló dé tẹ́ fi ń gbénú igbó bí ẹranko? Ẹ̀yin náà máa bọ̀ láàrin ìlú kájọ kọ́ ọmọ lùpọ̀ bọ́. Now, kábíyèsí ní àwọn fẹ́ 10 million Fúlàní torí pé next governor ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn fẹ́ kọ́ wá láti Ìwó. So tí 10 million Fúlàní bá ti wá, wọ́n á popularize, wọ́n á populate Ìwó. Bẹ́ẹ̀rù bá dẹ̀ ti kúnlẹ̀, ẹni tó lèrò ló ní ìbò. Wọn ò wá rántí ọ̀rọ̀ Àfọ̀njá jó ní táfọ̀njá rèé mú Àlí Sálíù wá pé kọ́ wá máa bóun ṣáájò, kọ́ káwọn ọmọ ogun ẹ̀ wá, torí ìjàngbọ̀n Ọ̀yọ́ ti pọ̀ jù, òun fẹ́ bọ́ kù lọ́wọ́ Àólẹ̀. Àlí Sálíù wá lóòótọ́, tẹ́yìn pè ní Álímì, Àlí Sálíù ló kọ rẹ̀ láti bẹ̀rẹ̀ láti pìlẹ̀. Ṣé wàá Álímì táwọn Ìlọrin fi pé Gèrè Álímì ní Ìlọrin, tẹ́ bá ní Ìlọrin Àfọ̀njá wọn ní hàn Gèrè Álímì ní Ìlọrin. Àwọn tó mú mọ́ra náà ni wọ́n pàfọ̀njá. Ọmọ Àlí Sálíù ńlọ padà ńlọ jẹ emir àkọ́kọ́, ńlọ jẹ kejì. Now, ńgbà tí 10 million àwọn Fúlàní tí wọ́n bá dé, èèyàn tí ń bẹ nínú ìlú wo gangan ò tó 10 million. That means wọ́n ti pọ̀ ju àwọn ọmọ Yorùbá tí ń bẹ ń bẹ lọ. Whatever tí wọ́n bá dù, wọ́n ó rí mú nílẹ̀ Ìwó. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Ibi tá à ń lọ, yes, ó wà lára ibi tá a fẹ́ lọ. Ìdí ni wípé ara àwọn nǹkan tó prompt kábíyèsí tí wọ́n fi ń yọwọ́ oríṣiríṣi nǹkan láti sọ fáwọn ará òkè ọ̀yà pé gbọ̀ngbọ̀n làwọn wà lẹ́yìn yín bíi ké o, ó ní connection tí kábíyèsí ń fẹ́ lọ́dọ̀ wọn. Àtúnjáde ńgbà yẹn, àtún pariwo pariwo, agilódé gan kíni ìlọ́gbàdógójì èrò wájà kábíyè ẹ̀ tó fẹ́ lè yàbí ẹ̀ mọ́ wọ́ọ̀rì nbi tí ń ti yọ sí ẹ̀ ní mọ́. Ọ̀rọ̀ kábíyèsí wá dàbí àwọn ìyá wa, gbogbo obìnrin pátá, nígbà tí wọ́n bá ń relé ọkọ, odidi nìwà àbàjẹ́ máa wà. Wọ́n wá gbé lọ sábàtíọ̀, wọ́n ó kun ìwà àbàjẹ́, wọ́n yọ orí sọ́tọ̀, yọ apá méjèèjì sọ́tọ̀, yọ tán sọ́tọ̀, yọ ẹsẹ̀ sọ́tọ̀, yọ wọ̀dọ̀wọ́dọ̀ sọ́tọ̀, wọ́n wà kó sínú apẹ̀rẹ̀. Tán bá ti ń lọ ilé ọkọ, wọ́n gbé dání. Bó bá ti wá kú bí ilé bíi mélòó kan, bí ilé bíi 10, ilé márùn, ilé mẹ́ta sí ilé ọkọ wọn, bọ́n bá ti rí ilé àlàpà kan bẹ̀, wọ́n gbé yà á bẹ̀, wọ́n gbé apẹ̀rẹ̀ ìbàjẹ́ yẹn bẹ̀. Bọ́n bá ti wá délé ọkọ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í nasẹ̀, wọ́n wá rántí pé ah, ńgbà tí mo bọ́ bá pẹ̀rẹ̀ kìnnì kan dání o, àgógó mà bọ́yá ilé ọgbà ká gbé wọlé. Tí n bá ní kí n gbé gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà tán bá ti kọ̀, wàhálà dénú o, mi ò ní rí lo. Wọ́n kọ́kọ́ lọ ọbẹ̀, wọ́n lè mú apá kí wọ́n mú wá, wọ́n fi sórí tábìlì. Ìyẹn túmọ̀ sí pé ohun tí wọn ò kí ń ṣe tẹ́lẹ̀ tàbí tó sọ wípé ọ̀fẹ́ kí wọ́n ṣe, wọ́n wàá ṣe. Bí wọ́n náà bá ti rápá àbàjẹ́ lórí tábìlì tó mú wò báyìí pé eléyìí ṣe wá ń dán báyìí náà, eléyìí ṣe báyìí, wàhálà tí wọ́n nu lọ́dọ̀ obìnrin, ó ti túmọ̀ sí pé ó ti gbà á. That is, ó ti gba ìwà ìbàjẹ́ ilé ìtàn mú wọlé, wọ́n ó tún padà lọ mú mi. Ọba tún ti accept ẹ̀, wọ́n ó tún padà lọ mú mi. Ṣùgbọ́n tó dé tó ní kí lélẹ̀, ìyá alágbájá, what nonsense is this? Ìrora dáadáa wọlé lé kílé mi, mo fẹ́ wọnú yàrá mi, gbọ́dọ̀ bá nu ilé yẹn, mi gbọ́dọ̀ bá ní sitting room yẹn tí n bá padà jáde. Ah, ẹlòmíràn burúkú lélẹ̀, kò ní gba ilé inú, yóò mú, yóò dá padà lọ síbi tó ti mú wá, yóò fi ilẹ̀, kò ní wá lọ́wọ́ asán, yóò tún mú ìtàn bọ̀ bí ó ṣe é ṣe kọjá palọ̀ fẹ́ràn, yóò tún bọ̀ fi tán bẹ̀. Bí wọn náà bá wá rí tán tó gbé ìtàn rèé, òkè tó yẹ̀wò, yírí ẹ̀wò, yírí ẹ̀wò, tó fi ilẹ̀, àwọn obìnrin ṣá wọn ò sá lè ṣe kán mọ́ di ẹrù, ò ti gbé lẹ́yìn ọ̀nà. Ṣùgbọ́n tó má kọ́kọ́ wá tó reject ẹ̀, tó mú kejì wá tó reject ẹ̀, tó mú kẹta wá tó reject ẹ̀, títí tó fi mú gbogbo ẹ̀ tó reject, bí ó ṣe abandon gbogbo ẹ̀ nìyẹn pé wèrè lọ́kọ mi, kò ní gbára dáadáa. Ọba olú bóòlù ṣe jọra, ọba olúwo mú ọ̀rọ̀ emir ilẹ̀ Ìwó wá, a reject ẹ̀, akọ́ to its entirety. Wọ́n tún mú ọ̀rọ̀ à ń support àwọn Fúlàní nǹkan nǹkan wá. Ẹ wo fídíò kan tán tí ó romance ọ̀gágun Muhammadu Buhari, tán ti fún Muhammadu Buhari ní lẹ́tà tí lẹ́yìn wọn sọ pé kẹ́nìkan tó wà lẹ́yìn wọn gbà á. Tọ̀rọ̀ sí Buhari létí pé Gbẹngbẹng làwọn wà lẹ́yìn rẹ̀ bíi ké kò sẹ́ni tí ò lè kéde àtìlẹ́yìn rẹ̀ fún yàn. Ajá òdẹ̀ torí olówó ẹ̀ sọdẹ. Èmi ò gbọ́ Olúwo nípa eléyìí o, ṣùgbọ́n nípa títa ìran Yorùbá lẹ́rú tó wà glaring nínú àwọn ìgbésẹ̀ tí ọba Adéwálé Àkànbí ń gbé láti pìlẹ̀. Kí ló dé tẹ́ ẹ fẹ́ fi sọ̀rọ̀ yín dẹ́míà? Ọba Adéwálé Àkànbí láwọn ọba tòkè ọya, wọn ò kì í ṣọ̀tẹ̀ ara wọn, wọn ò kì í bínú ara wọn, wọn ò kì í jowú ara wọn. Tá ń sọ bẹ́ẹ̀, ibi agbélàsí ni. Now, tí àwọn Fúlàní, àtúnpariwo, àtúngbòǹsókè lórí ẹ̀, àtúnbínú. Kábíyèsí wo pé mi ò ní pariwo ẹ̀ mọ́, ntí màá ṣe ni màá ṣe. Àwọn Fúlàní ń yọ̀, wọ́n ń ṣe fàlàlà nílùú Ìwó ní kábíyèsí tó fi wá yọ jókà jáde. Ẹ jẹ́ kúkú wá fẹ́ mọ lọ́dọ̀ yín ká ẹ lè mọ̀ pé lóòótọ́ àti lódodo tìyín ni mò ń ṣe lọ́jọ́kọ́jọ́, because as far as I'm concerned, ńbo ni wọ́n ti pàdé? Ẹwà wo ló wà lára arábìnrin tí ò sí lára ẹlòmíì, tí ò sí lára ọmọ Yorùbá, ẹni tó gbédè wọn, tó mọ àṣà Yorùbá? Ọ̀nà wo la fẹ́ fi control àwọn ọba? Sẹ́ràn Yorùbá ò ní ní gbèdéke fún ẹni tí yóò bá jọba lórí wa lọ́jọ́ ọ̀la? Gbèdéke ọ̀hún náà ni wípé ìgbàkigbà tẹ́ bá fẹ́ yàn ìyàwó tàbí fẹ́yàwó sí, ẹ jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá ìnínú. Bọ́ bá ṣeé ṣe, ẹ jẹ́ kó jẹ́ ọmọ inú ìlú yín. Èkejì nu. So Olúwo tilẹ̀ wò ó, wọ́n ti fẹ́yàwó wá, ọmọ kékeré ni, ọmọ kékeré náà ló yẹ kí wọ́n fẹ́. Ambọ̀sibọ́sì 27 years, kò kí ń ṣe baby, kì í sọmọdé tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àṣà wa lẹ̀rù ń bà mí lé lórí. Báwo lọmọdébìnrin ṣe fẹ́ cope pẹ̀lú àwọn ìyá wa? Because to the best of my knowledge, ó yẹ kí ẹni tó bá jẹ́ ayaba tàbí olórí ọba kó lè ní àwọn ètò, àwọn nǹkan kan tí yóò máa ṣe fún àwọn obìnrin nínú ìlú àti ní ìgbèríko. Ó dàbí ẹni páwọn ọba ilẹ̀ Yorùbá ti sọ ojúṣe wọn nù. Wọn ò mọ ìdí tá a fi yàn wọ́n sọ́ba. Wọ́n rò wípé torí connection, káwọn kàn máa lọ party, gbádé wa lọ party, máa gbádé jó lójú agbo, torí ẹ̀ láti tọ́lá sí yan wọn, àbí torí kí wọ́n kàn máa fa àwọn èèyàn joyè, gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ wọn, kí wọ́n máa dá sápò ni wọ́n ń pè lọ́ba, tàbí kí wọ́n máa fi ipò ọba gbalẹ̀ onílẹ̀, gbàyàwó oníyàwó, jayé alábátá, ayé fàmílétè kí n tutọ́, torí ẹ̀ láti fà wọ́n jọba. Ó yẹ ká jẹ́ kí wọ́n mọ̀, because tán bá fún wọn lọ́pàá àṣẹ láti ìpínlẹ̀, láti ìjọba ìpínlẹ̀, tí wọ́n máa ń sọ fún wọn ni pé you are the custodian of our heritage and culture. Are you telling me pé Olúwo tilẹ̀ Ìwó sì jẹ́ custodian fún heritage and culture wa? Ó ti lálé àwọn oníṣàngó, ó ti ní kí wọ́n má bọ̀gún mọ́, àwọn ọlọ́ya, ọlọ́bàtálá, àwọn ọ̀yẹ̀yẹ̀ Ifá níta gbangba. That means ìṣẹ̀ṣe ń lọ díẹ̀díẹ̀ tí ó bá tí ì lọ tán nílẹ̀ Ìwó. Àṣà Yorùbá ń lọ bí ó bá tí ì lọ tán díẹ̀díẹ̀ nílẹ̀ Ìwó. Olórí ìtọ́jú ọmọ 27 years, kò sí ẹni tí yóò fún ọ lọ́mọ tàbí tí yóò fẹ́ mọ lọ́wọ́ rẹ tí yóò tó wá kógun jà ọ́. Ìtumọ̀ tó lúwo ṣe nìyẹn o. That is, bí gbogbo ilẹ̀ Yorùbá bá ń bá Fúlàní àtàwùsá jà, Olúwo ò ní bá wọn jà rárá rárá. Kódà kí wọ́n máa rinlẹ̀ ọba káàkiri, because ó ti fẹ́ mọ lọ́wọ́ wọn. Ìyàwó ẹ̀ ó níbi títí ń tẹ̀ ń bàtà mọ́lẹ̀. Kábíyèsí, orí ọmọ la ti ṣòfin lóòótọ́, orí ẹrú la ti ṣòfin lóòótọ́, tó bá dorí ọmọ àyí padà ní pátá pawẹ́ mọ́jà pọ̀gbẹ̀rí bẹ́ẹ̀. Kábíyèsí, àwọn èèyàn mi lélẹ́yìí.
Ẹnu oníyà ló ti gbà pé ya ọ̀dà, pé ya ń ọ̀dà. Kékeré mo fi bá lámọ̀rí tán, kábíyèsí kò sí fọ̀bẹ́ gbùdánù o. Ẹ yà á fi rẹ̀ fún mi, ẹ yà á fi rẹ̀ fọlọ́ náà ni o. Nbọ wá nìran Yorùbá ń lọ? Ọba Adéwálé Àkànbí ní àwọn fẹ́ kórúkọ ìyàwó àwọn tuntun kó wà nínú ìwé ìtàn. 10 years to this time, àwọn fẹ́ kí wọ́n máa sọ nípa rẹ̀. Wẹ́ẹ́ èsè mi rèé lè sọ yẹn, ó depend lórí ìwà tẹ́ ẹ bá wù sí bí ẹ bá ṣe parí ìrìn àjò ayé yín. So the earlier the better. Tíran Yorùbá bá pèrò pọ̀, tá a bá ṣàwárí ara wa, because a ti ń sọnù, tàbí kí n pa ti sọnù, a dẹ̀ gbìyànjú láti sọnù. Ó ní mo fi sọ fún àwọn èèyàn mi tájọ́ ń béèrè sọ̀rọ̀ lórí Yorùbá Nation bẹ́ẹ̀ràn Yorùbá ò lóúnjẹ tó lè fi bọ́ra rẹ̀. Wọ́n ní bàbá gba Yorùbá Nation tán, àá máa dáko. Àwọn èèyàn tẹ́ ya kúrò lọ́dọ̀ wọn tí wọ́n bá sì tí wọ́n wá kó oúnjẹ wọn wá máa ń kọ́. Ẹ wo iye tí gàárì dà lónìí, ẹ wo iye tó ń ta ṣu, ẹ wo iye tó ń ta oríṣiríṣi oúnjẹ lónìí. Ìran Yorùbá ló jẹ́ kọ́ wọ́n. Ìdí ni pé àti sálóko àṣàgbẹ̀. Ìdí ni pé à ń dìpẹ́ǹdì lórí àwọn tá a pè ní ọ̀rẹ́ wa, ká má sọ̀dà kejì ká tó jẹun. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lérí alábàáhùn. Ọba Adéwálé Àkànbí Olúwo tilẹ̀ Ìwó ti yọjọ́ kàmí ìjáde fúnra Yorùbá. Kò sẹ́ni tó stop ẹ̀ láti má fẹ́yàwó látòkè ọya wá. Gbogbo lẹ̀ wó lajúlẹ̀ fúnra lára wọn tí wọ́n fi rèé múyàwó wá fún wọn láti òkè ọya. Kò sẹ́ni tó sọ gangan. Ẹ ti gbọ́sìn lọ́wọ́ èèyàn báyìí, ẹ ti dára o. Bí jàngbọ́n bá ti díẹ̀ yọ, kẹ́ ẹ máa darán. Aráalé yín jẹ́ kòkòrò tí ọ̀dà ẹ̀ pariwo síta, ẹ̀ wí nǹkan kan. Bó bá bẹ̀rẹ̀ hùrùn wẹ̀rẹ̀rẹ̀ lọ́gànjọ́ òru tẹ̀ wá rọrùn sùn, ẹ má complain. Tá a bá wọlé wò dáadáa, ṣé kò sí àwọn afọbajẹ́ ńlẹ̀ wò ni? Kò sí àwọn ìjòyè gidi ńlẹ̀ wò? Ìgbà wo ni kábíyèsí bẹ̀rẹ̀ relationship pẹ̀lú Firdaus? Àkíyèsí èwo lẹ́pọ̀ bá sí? Àbí sílẹ̀ ń tọ́ wáìnì sínú gíláàsì tẹ́ wá ń bóyá kẹ kábíyèsí o, ilé ọlá lẹ lọ. In fact, ọmọ ẹ kábíyèsí, ẹ mójú rọjà, ẹ mójú rọjà, arẹwà ọmọbìnrin lọmọbìnrin o. Ojú kò sí bọ́kùnrin ò ṣe dáa tó tí ò ní wò lẹ́ẹ̀mejì, èyí ò sì jù lẹ́ẹ̀mejì. Kábíyèsí, kábíyèsí o, ẹ mójú rọjà. Òótọ́ ọ̀rọ̀ wo lẹ láǹfààní àti pé kábíyèsí sí? Because bí ṣe bẹ̀rẹ̀ rí, my own prayer òní wípé lẹ́ẹ̀kan tí ọba Adéwálé Àkànbí mọ̀ yìí, kí Ọlọ́run Elédùmarè ó jẹ́ kó bá wọn kalẹ̀. Ìyàwó àtọkọ tí ò ní jọ gbé dalẹ̀, wọ́n ń bẹ láàrin àwa tá a máa sùn lónìí. So ẹ má yọ àwọn bàbá yìí pé obìnrin fi wọ́n lẹ̀, kò nítumọ̀ rárá. Ex girlfriend ẹnìkan ní girlfriend ẹlòmíì, ex wife ẹnìkan níyàwó tuntun ẹlòmíì, ex husband ẹnìkan ńlọ́kọ ẹlòmíì. A mọ̀ pààrọ̀ ara wa síra wa láàrin ara wa nígbà gbogbo náà ni. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ńlẹ̀gbà ẹlẹ́gbà.
Ṣùgbọ́n nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ á máa fi ti ìran Yorùbá sọ́kàn ṣàkọ́kọ́. Ẹ jẹ́ á máa fi ti èdè àti àṣà Yorùbá ṣèkejì, ká máa ronú méjèèjì. Ọba Olúwo láwọn fẹ́ kórúkọ ìyàwó àwọn wà nínú ìwé ìtàn. Yes, bóyá kábíyèsí gbàgbé pórúkọ èèyàn méjìlá lè gbàgbé láéláé, ẹni tó tẹ̀lúdó àtẹni tó tú ìlú, ẹni tó bàlú jẹ́ àtẹni tó tólu ṣe, àní gbàgbé láéláé. So orúkọ Olúwo ti wà nínú ìwé ìtàn already. Ọba àkọ́kọ́ tó jáde tó lòun di emir, àṣà àwọn ará òkè ọya. Ọba àkọ́kọ́ tó jáde tó kéde àtìlẹ́yìn fáwọn tá a pè ní ọ̀tá wa. Mo mọ̀ páwọn kọ́ lọ́ba àkọ́kọ́ tí yóò fẹ́ ẹ̀yà míì níyàwó. Bọ́yá ẹ̀yà Yíbò ni, bọ́yá ẹ̀yà Àgbèrà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwọn Àgbèrà àrílára Àgbèrà tó jẹ́ràn Yorùbá. Màmá sọ fáwọn ọ̀rẹ́ mi kan wípé bọ́ ọ bá lọ fẹ́yàwó nílẹ̀ Yíbò, mi ò ní tẹ̀lé ọ lọ. Màá dẹ̀ sọ wípé ọlọ́kànjú àní ọ́. Why? As far as I'm concerned, arẹwà obìnrin tí wọ́n ti léere wá, tí wọ́n gbẹ̀kọ́, wọ́n sì pọ́nlẹ̀ Yorùbá títí dàárọ̀ yìí. Báyìí sọ pé gbogbo ọmọ ti dolóṣó tán yìí, àwọn tó sì dá sí ń bẹ láàrin wọn, ìwọ lọ fẹ́ píìkì wọn o. Báwo ni mo ṣe fẹ́ fẹ́ èdè, mo ṣe fẹ́ fẹ́ ẹ̀yà tí ò gbédè mi, tí mi ò gbédè wọn? Tọ́wọ́ pé tí n bá fọmọ Yíbò nísìnyí, táwọn tẹ́bí ẹ bá ti pé méjì mẹ́ta, èdè wọn ni wọ́n máa sọ, yóò dàbí ẹni pé mi ni wọ́n ń bú. Bọ́n bá wò mí lójú, yóò dàbí ẹni pọ́n ti bá tara wọn jẹ́ láì kìí ṣe mi. Màá máa tinú mú ọ̀rọ̀. Ó lè jẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí ni o, ó lè jẹ́ nǹkan tí wọ́n ń discuss lé lé o. Meanwhile, àwọn lè máa sọ̀rọ̀ láìfọ ara wọn. Ẹlẹ́ẹ̀kejì, ńgbà tẹ́yà míì bá kó ọmọ kúrò nílé, ìwọ travel, ọlọ́ọ̀gbà fẹ́ lọ, ìyàwó ń bẹ ńlé, ọ̀dẹ̀ mọ̀ wípé ó ti ní ìkùnsínú sí ọ. Ọ̀dẹ̀ káwọn ọmọ kúrò nílé, kọ̀dẹ̀ gbálé wọn lọ, ńbò lọ fẹ́ wá sí? Bóò ló ṣe trace ẹ̀? Bọ́bá ló ń kọ̀ ọ́, ọmọ kéré, òun sì fẹ́ káwọn ọmọ lọ ìlú àwọn ń kọ́. So oríṣiríṣi nǹkan lèèyàn máa ń wò kéèyàn tó gbé ìgbésẹ̀. Ntọ́ báyàn lọ́kàn jẹ́ jù láyé òun ni wípé títẹ ojú àṣà mọ́lẹ̀, ọwọ́ ọ̀pọ̀ àwọn ọba aládé wa ní ti ń wá. Ẹ wá àwọn ọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n ní ọba tó bá ti wàjà, ìlànà Kìrìsìtẹ́nì tàbí ti mùsùlùmí ni wọ́n fi máa sin wọ́n, kì í sì ìlànà àbáláyé. Ẹ̀jẹ̀ á sọ fún wọn, ẹ ń bá fẹ́ jọba tó bá mọ̀ wípé wọn ò ní sin onílànà tìbílẹ̀ ní traditional right, kọ́mọ̀ wulẹ̀ jọba. Èèyàn lè jọba kọ́sẹ̀sìn tó bá wù ú, ó lè jẹ́ mùsùlùmí, kò ná wa ní nǹkan kan, ó lè máa kírun wákàtí 5, ó lè gbogbo òpó tó gbé Islam ró, ó lè recognize ẹ̀. Tó bá jẹ́ Christian, ó lè máa lọ church tó bá jọba, kò ná wa ní nǹkan kan. Ṣùgbọ́n bọ́ bá wàjà, ìlànà tìbílẹ̀ láṣẹ ọ́. Ẹ kọ́kọ́ bi wọ́n léèrè, ẹ̀yin afọbajẹ, ẹ kọ́kọ́ máa bi wọ́n léèrè. Wọ́n bàṣà jẹ́ ni, àbọ̀ bàṣà níyì, àbọ̀ bàṣà lárugẹ, ó dojú àṣà dé ni. Lára àwọn ìdí wọ̀nyí, òun náà ni àwọn ọba wọ̀nyí ò fi lè sọ́pọ́ọ̀tì ìta bá fẹ́, torí tí àwọn fẹ́ nìkan òun náà ni wọ́n ń ṣe. Gbogbo wọn kọ́ o, àwọn tọ́rọ̀ kan ti máa kéètù nínú ooru. So ọba Olúwo, ọba Adéwálé Àkànbí, kábíyèsí o, ẹ kú ayẹyẹ ìgbéyàwó o, ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni o. Ẹ bá dénú yín ni ọmọ wípé béèyàn bá gẹ̀ẹ́sìnú yín kò ní kọsẹ̀, torí pásìkò dùnú yín lẹ́wà, honeymoon. Ṣùgbọ́n ṣé ẹ ro ìdùnnú àwọn baba ńlá baba yín? Kábíyèsí, ṣé ẹ ro ìdùnnú ìlú? Ṣé n tí ló ń fẹ́ lẹ́ṣe? Ṣé n tó dùn mọ́ lù lẹ́ṣe? Ṣé n tó tẹ́lù lọ́rùn lẹ́ṣe? Ṣé n tó bá lù lára mu lẹ́ṣe? Ṣé n tí yóò gbé ọjọ́ ọ̀la àwọn ọmọ tìyín náà lárugẹ lẹ́ṣe? That is, olórí yìí tó bá dàgbà tó ti bímọ fún kábíyèsí, ó ti túmọ̀ sí pé ọmọ rẹ̀ ní ẹ̀tọ́ sí ọba Ìwó.
Ṣé Fúlàní ò ní gàpèrè Ìwó? Ẹ̀yin ará Ìwó, ẹ̀yin afọbajẹ Ìwó. My question, olórí yìí, Firdaus yìí tá a lọ fẹ́ láti ìlú Kánò, láti ìdílé Àdóbáyéró, ọmọọba ni o. Yàtọ̀ sí pọ́jọ́ ọmọọba, yóò bímọ fún Olúwo lágbára Ọlọ́run. Bí bá ti ń fo inú so, yóò máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Bí bá ti ń forúkọ ọ̀tún kúnlẹ̀, yóò máa fi tòsí dìde. Wọn ò ní fabẹ́gbẹ̀ bí ẹ̀, yóò bí sun, yóò bí wàlẹ̀ sílé kábíyèsí. Question mi, ṣé tó bá di lọ́la, ọmọ yóò ní ní ẹ̀tọ́ láti gàpèrè ọba? Tó bá gàpèrè ọba, ṣé ẹ sọ wípé kì í ṣe ọmọ Yorùbá ni? Ẹ sọ pé kì í ṣe ọmọ Ìwó ni? Because ẹ̀jẹ̀ kábíyèsí ló bí. Ó ti túmọ̀ sí pé kẹ́rẹ́kẹ́rẹ́ ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ òun bẹ̀. Ìlú Ìwó yóò wá di ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó so màálù jánà Ìlọrin ni. Ìwó wá di ìlú Ìwó, ó ti di ìlú Fúlàní o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àkíyèsí tèmi ilé mi mú wá o. Ǹpé kọ́ tẹ́ ọ lọ́rùn, ǹpé kọ́ tẹ́ wọn lọ́rùn, ǹpé kọ́ bá ọ lára mu, ǹpé kọ́ bá wọn lára mu. Tèmi ní láti sọ kó lè wà on record, torí ọ̀la àwọn ọmọ kan ó ní interest sí láti wá ṣàyẹ̀wò ẹ̀ pé má nǹkan báyìí sọ̀rọ̀ nípa royal wedding Olúwo, ẹ̀já lọ ohun tó sọ, tàbí kí wọ́n fẹ́ ṣe research lórí ẹ̀, kí wọ́n wá mọ Google àwọn tó sọ̀rọ̀ nípa rẹ̀. Ok, ẹjá wo tí máa yí nu, ẹjá gbọ́ nǹkan tó sọ, bóyá a máa rí point mú bẹ́ẹ̀. Ìdí tèmi fi ń ṣàwọn nǹkan tí mo ń ṣe nìyẹn, for record purpose. So ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ jẹ́ ká gbìyànjú láti di òpó tó gbélẹ̀ Yorùbá rómú. That is, tá a bá fẹ́ gbé orílẹ̀-èdè ní tòótọ́, that is, tá a bá fẹ́ figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè ní tòótọ́, that is, tá a bá fẹ́ fi ẹsẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀pọ̀ homework ló wà ńlẹ̀ fún wa láti ṣe, ṣùgbọ́n tá a ignore. Ọ̀rọ̀ gbígba Yorùbá Nation kọjá ariwo lásán, ó kọjá Yorùbá Nation now lásán. Ó ń jẹ mọ́ àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé ṣùgbọ́n tá a ti gbé. Àwọn homework kan ń bẹ́lẹ̀ tó yẹ ká ṣe ṣùgbọ́n tá a ti ṣe, ṣùgbọ́n tá a nílò láti ṣe tó bá jẹ́ pé lóòótọ́ ń ló wù wá tàbí la fẹ́ gba self determination. Ẹ má gbàgbé o, self determination can be within Nigeria or outside Nigeria. Eléyìí tó possible ní within Nigeria. Ọgbẹ̀tò ọgbà náà lẹ̀, whatever tá a bá fẹ́ ṣe tàbí sọ̀rọ̀ nípa rẹ̀, ẹjọ́ jẹ́ nǹkan tí ó fààyè gba referendum lọ́jọ́ iwájú. Kò sí ọgbọ́n tá a lè fi kúrò ní Nàìjíríà ká yapa láì ní mímọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà nínú. So Ọlọ́run ràn wá lọ́wọ́. Dáná ogun, dáná ọ̀tẹ̀ kìí ṣe náà rẹ o. Wọ́n bá wọn pariwo ogun o, wọ́n bá wọn gbìmọ̀ ọ̀tẹ̀, wọ́n sì bá wọn takò jọba, torí pé ìjọba ni wọ́n pè lámúnimóògùn. So bọ́ ọ bá lò ní èèyàn 10, ìjọba ready láti 400 kalẹ̀. Bọ́ ọ bá lọ́mọ ogun 1,000, ìjọba ready láti fi 100,000 kalẹ̀. So ẹja ṣọ́ra sí, ẹja rí Yorùbá Nation gẹ́gẹ́ bí brand, ká mọ̀ fọn rere ìyìn rere ẹ̀ sọ́tún sósì, láti léjílé, láti lójìló, ìpínlẹ̀ jìpínlẹ̀, díẹ̀díẹ̀ Ọlọ́run lè ṣe kó bọ́ sí i. And again, orí kí lorúkọ ẹ̀, orí petition kan tó ń jà tó ń káàkiri, ọ̀pọ̀lọpọ̀ èèyàn béèrè lọ́wọ́ mi pé so real? My dear brothers and sisters, ó real, that is ti òmìnira Yorùbá. Petition yẹn ó real. 5 million vote là ń fẹ́. Ìwọ náà gbìyànjú láti click lórí ẹ̀, fill fọ́ọ̀mù yẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọgbà tiwa ní ìsìn, ọgbà tiwa ní ìsìn, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tiẹ̀ kọ́kọ́ fill petition yẹn náà. Yọ bọ́ sí, kò ní bọ́ sí, tiẹ̀ kọ́kọ́ bá wa fill petition yẹn náà. Àwa la ń sọ pé Yorùbá, ìran Yorùbá pọ̀, a lé ní 50 million, then 5 million péré la nídìí nínú 50 million, that is 5%.
Àbí 10% ni, 10%. So ẹ jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀ láti sign petition yẹn. Èmi Àkàndá Ọ̀rọ̀ Awíkonko ti sign ẹ̀. O lè má mọ orúkọ tí mo fi sign ẹ̀, ṣùgbọ́n mo ti sign ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé òótọ́ ni àbírọ́ ni, ó real àbí kò rí, mọ́ láǹfààní àìsọ fún yín pé ó real. Tẹ́ bá ti wá rí petition yẹn, má jẹ́ kó dúró lọ́dọ̀ ẹnìkan, ìwọ náà pín fáwọn ẹlòmíì, ìwọ náà tó share rẹ̀ fáwọn ẹlòmíì. Àánú Ọlọ́run alààyè onífẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ilé wa ò ní dàrú, ilé wa ò ní bàjẹ́, ọ̀nà wa ò ní dàrú. Ọ̀la lọ́jọ́ Ajé, bàbá ti jáde báyìí, kárájé bùnà, kárájé jẹ, kárájé mu, ajé ò ní fi lé wálẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV, Awíkonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Owó Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Àjù wa ṣe o.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rú?